Ajé lóko dédé òdélé, ọ̀pọ̀ àwọn ọ̀rọ̀. Ó ní abájẹ́ ó padà wà ní òṣòro. Ajé tọ̀ wá, ajé mọ̀ rìn.
Ajé wá mi.
Bùsọ́lá.
Orí mi ò yànyàn, ìṣẹ̀dá mi ò yànṣẹ́, èèyàn táyé rọ̀ lọ́rùn ni mo wá kí fá bá ń wẹ́. Ifá ti bọ́ wẹ́ni rí lọ.
Ẹ̀yin ò mọ̀ wípé ajere lápẹ̀rẹ̀ ni, kò lè gbómi dúró débi wípé yóò gbómi délé. Àṣedànù lélẹ́yìí tẹ̀ ń ṣe yìí. Àṣedànù ní kíni? Sórí bó ṣe ń wa apẹ̀rẹ̀ yìí, máa pọ́n mi sí, ó dẹ̀ máa kún. Kí ló tún ṣẹlẹ̀?
Bàbá tí mo wá lọ bá ló wá jẹ́ kí n mọ̀ pé àkàndá ọmọ lọmọ yẹn, pípé ọmọ ajé ni. Ṣé lè yóò wá pọ̀ jù báyìí ṣá? Ṣó ṣáà ti tán síbẹ̀ ṣá? Ń bò ó sì kù.
Kò yé yín.
O ò need láti tún ṣàlàyé lẹ́lẹ́kejì.
Bùsọ́lá tó mọ̀ kọ́ nìyẹn.
Ṣé mo ti sanra sí i?
Ó sanra sí ke. Àbójọ nǹkan ní entirely.
Mo ní ayọ̀ mi kú. Àtẹ̀mí. Tá à ń Ṣọlá.
Nítorí pé ojú tí ẹ̀yin fi ń wo èkó, òun kọ́ lójú tó wà lára ẹ̀.
Onígbàlájé ọ̀dẹ̀dẹ̀yẹrú adíáfájé tí ń ṣe aya Ọ̀rúnmìlà.
Ẹ jọ̀ọ́ bàbá mi fẹ́ lọ bèrè. Ẹ dájú.
Contract tèmi gan gbé wa iṣẹ́ tí ṣe tán.
Mi kò ní contract ni. Oh, fi mi. Oh, I'm not.
Let's go to that place. Let's go to
Which place? Mi ṣe nǹkan kan mi ṣe. Òun kí ló ń gbé kiri? Kí lè léyìí? Kí ló ń gbé kiri? Èmi ò sáà fẹ́ gbọ́ wàhálà báyìí. Oh, ní sáà nìṣó.